Àwolúgbó àwòrólúgbó, àwolúàdàn àwòrárá ògìnìgbà. Akíkanjú obìnrin dà o. Ẹ pè é o, ẹ bá ń pè é o. Chief Mrs. Olúbùkọ́lá Àìná Ọ̀mọ̀jẹ́mọ́. Ó ti dágbére fáyé kó dìgbò ṣe. Ẹja ńlá lọ nínú ibú ìbú pa lọ́lọ́. Àràbà ńlá ya níjù gbogbo ìjù mì tìtì. Erin lọ nínú igbó, igbó pa kése o. Àjànàkú wá sùn bí òkè. Ikú dóró, ikú dájú, ikú òṣèré. Ikú pàgbé kò lè dárò mọ́ o. Ikú pàlùkò kò lè kó sùn. Ikú pa lékelèké fúndá páró páró. Ikú pọdẹ bí ẹni tí ò lápò. Gbogbo ènìyàn ní fojú sògbèrè ẹkún. Ó di bẹ́ni bá ń jọ ní, ó di béèyàn bá ń jọ nìyàn, ó darí náà kó, ó dojú àlá, ó di gbére o. Àìná òrosùn eégún gbangba nínú ìsasùn.
Ìwòyí ọdún èsì o, àjọjẹ. Ìwòyí ọdún èsì o, àjọmú. Ó wá di ọdún èyí o, ariwo Àìná òye. Ìwòyí ọdún èsì o, àjọjẹ. Ìwòyí ọdún èsì o, àjọmú. Ó wá di ọdún èyí o, ariwo Àìná òye.
Ojúmọ́mọ́ àgbá poroporodo. A ní kí ló dé, wọ́n ní erin ti lọ. Wọ́n ní àjànàkú Àìná ti wọ ká ilẹ̀ lọ sùn. Olúbùkọ́lá o, ọmọ arókùn tayò, ọmọ ọlọ́pọ́n dẹ. Àwa ò wá mọ̀ pé rin ó ṣe bẹ́ẹ̀ wó. Àwa ìbádìí mọ́rù ẹ̀sìn kíkan kíkan. Erin wá wó, erin ò lè dìde. Àjànàkú wá sùn bí òkè. Ó di bẹ́ni bá ń jọ ní, ó di béèyàn bá ń jọ nìyàn. Ọ̀sán já, ọ̀run dọ̀pá, eyín ká ilé ẹ̀rín ti wó. Àtàǹpà kò mọ̀ bọ́ o. Ọwọ́ wa mi lògbòlògbò. Gbogbo èèyàn ní fojú sògbèrè ẹkún. Chief Mrs. Olúbùkọ́lá Àìná Òmọ̀mọ̀jẹ́mọ́ ó ti dágbére fáyé kó dìgbò ṣe. Gbogbo unique ladies ní tilé toko ni wọ́n ń ṣe léde lẹ́yìn rẹ̀. Wọ́n ní o mọ̀ sinmi láyà olùgbàlà. Wọ́n ní o mọ̀mọ́ jọkun, wọ́n ní o mọ̀mọ́ jókòló. Wọ́n póhùn wọn bá ń jẹ lọ́rùn ni o mọ̀ bá wọn jẹ. Wọ́n lóore mi yéye. Olúbùkọ́lá o, ó mọ̀mọ́ ti dágbére fáyé o. Wọ́n níwájú tó kọjú sí oníbàjẹ́. Wọ́n lẹ́yìn tó fi sílẹ̀ onídàáwó lọ́lá Elédùmarè ọba. Olúbùkọ́lá o, Àìná òrosùn, eégún gbangba ní ìsasùn, bó bá dọ̀run sọ̀run re. Mámọ̀ jọkun, mámọ̀ jókòló, Àìná òun wọn bá ń jẹ lọ́run ni ó mọ̀ bá wọn jẹ. Olúbùkọ́lá o, ìyá Oòduà ní gbogbo OPU ní Canada, gbogbo unique ladies pátápátá ní gbogbo àgbáyé ni wọ́n ń ṣe léde lẹ́yìn rẹ̀. Ọmọ arókùn tayò, bó bá dọ̀run ó sọ̀run re. Ọmọ ọlọ́pọ́n dẹ, ọmọ àdó torí ògùn rọ̀.
Rọ̀rọ̀. Ọmọ àgbẹ̀ ló ṣe dírúbútú, ọmọ àdó ló ṣe dí kìǹkì nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ohun tádó lè gbé mi nílé bàbá rẹ̀, bàbá ńlá kèrègbè ò lè gbé mi. Akègbè ló ní ká pọn mi, akègbè ló ní ká mẹ́mu, ṣebí àdó ló ní ká ṣoògùn rúbutu nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ àdó kan àdó kan, Olúbùkọ́lá lọmọ àdó kan àdó kan, ọmọ àdó kan àdó kan jàǹtìrọ̀rọ̀ tó ṣẹlẹ̀kùlé bàbá tó bí ọlọ́mọ gangan. Wọ́n fi ifá lára o, wọ́n tún fi ifá jèrò, wọ́n fi fọ̀rọ̀gùn lé lánilé bàbá tó bí ọlọ́mọ gangan. Olúbùkọ́lá lọmọ ewé kan ògùn kan, béwé bá di méjì ògùn á di méjì, béwé bá di mẹ́ta ògùn á di mẹ́ta. Ṣebí ewé mẹ́ta ni mo pè lóbùrò, ìbà ewé ní jẹ́ mi lójú ọ̀lọ́. Ọmọ àjọgẹdẹ sùn ọ̀, ọmọ àjọgẹdẹ sùn ọ̀ jolúṣù. Àìná lọmọ ẹlẹ́kùnlé àdéwíre, òrìṣà jẹ́kùnlá bí olúlẹ̀ yìí, bórìṣà bá wá jẹ́ kí wọ́n là bí onílẹ̀ yìí, ǹjẹ́ wọ́n lè ṣe bí onílẹ̀ yìí nílé bàbá tó bí ọlọ́mọ gangan? Ẹ̀yin ò mọ̀ pé ọ̀gẹ̀dẹ̀ làdó jẹ́, ó bá gẹ̀dẹ̀ àdónù, àdó gbálúlé, àdó faraya, ọmọ àti ṣèlúkùnrin àdódà àti ṣèlúrìn tọba tọba nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Olúbùkọ́lá o, ó yá nílé yèyé rẹ tó bí ọlọ́mọ gangan, Àkúrẹ́ olóyè mẹ́kùn, òye mẹ́kùn alágádá. Bọ́mọkùnrin Àkúrẹ́ bá ń bọ̀ ọjà, amónìsì ló pẹ́kùn. Bọ́mọbìnrin Àkúrẹ́ bá ń bọ̀ ọjà, afagada perin. Ọmọ oníṣu àrógùrò bẹ́ẹ̀, ọmọ òmùdà súlímọ́gun ẹnu pani lóye mẹ́kùn ooo. Bó o bá dọ̀run ó sọ̀run re. Àkúrẹ́ lómi méjì, wọ́n pè jèjì lálà, onísìlò lẹ́fín pẹ̀kun, agbádá lẹ́fín pèrìn nílé yèyé rẹ̀ tó bí ọlọ́mọ gangan. Ọ̀yọ́ fún bàgbà lẹ́rù, ọmọ ẹkùn tí ń fi torítorí o, ọmọ ẹkùn tí ń fi tìrù tìrù, ọmọ òjijì fìrí o, ọmọ ìran tí sowó ẹlẹ́kùnlé àdéwíre. Ọ̀run dẹ̀dẹ̀ mọ̀mọ́ bínú o, ṣebí gbogbo wa la jọ ń lọ. Bó bá dọjọ́ kan jọ̀kan, gbogbo wa la máa dágbére fáyé kó dìgbò ṣe. Òkú wa káwọ́ lérí sunkún òkú, akáwọ́ lérí sunkún ara wa. Ẹ̀rí Chief Mrs Olúbùkọ́lá Àìná, ó ti ṣe tiẹ̀ nílé ayé, ó ti lọ. Àwa tó wà kù láyé ní ká gbélé ayé ṣe rere o, toróhun abáṣe láyé yóò dìtàn bó bá dọjọ́ ọ̀la, àti wípé gbogbo wa la máa ṣírò. Chief Mrs Olúbùkọ́lá Àìná o, ìyá Oòduà, gbogbo OPU ní Canada, gbogbo unique ladies pátápátá ní tilé toko ni wọ́n wí pé ó dàrínà kó ó dojú àlá.